Saheed Òṣùpá Olúfimọ́ wà wá, ǹjẹ́ ti gbọ́ ohun tí ó fi ojú àwọn òṣèré rí o?
tí Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń sọ báyìí báyìí lórí ayélujára.
Lateef Adédìméjì pẹ̀lú àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ mọ́lámọ̀rí tí wọ́n ń dán mẹ́wàá wò lórí ìkànnì wọn, èyí lohun tí wọ́n ń dán wò.
Ọ̀pọ̀lọpọ̀ tó máa sọ̀rọ̀ báyìí.
Portable ọmọ Ọlálọ́mí, ìyẹn Mọ́bẹ́wàjí, ti bọ́ síta sọ̀rọ̀ tó sì gbé àwọn ọ̀rọ̀ ńláńlá kan kalẹ̀ lórí ìkànnì rẹ̀. Èyí lohun tóun náà sọ.
Lẹ́yìn ọjọ́ kẹrin tọkọ rẹ̀ ti wà látìmọ́lé.
Abrahamu fi ìdùnnú rẹ̀ hàn pẹ̀lú bí movie rẹ̀ tó wà ní sinimá ṣe bọ́ sí 863 million. Èyí lohun táwọn olólùfẹ́ rẹ̀ tún bá a sọ. Ṣé ẹ ti gbọ́ ohun tí Fisáyọ̀ Àbẹ̀bí àti Bukola Arugba mú sílẹ̀ nígbà tí wọ́n pàdé ní movie location?
Tọ́.
Debbie Sokoya náà jáde sọ̀rọ̀, èyí lohun tóun náà sì sọ.
Ṣé ẹ ti gbọ́ ohun tí Kẹ́mi tí múlẹ̀
tó sì sọ nípa ọba wa Onírìṣà, Ọba Adéyẹyè, ọba Ilé-Ifẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ fìdílé nǹkan kẹ́ ẹ sì gbádùn gbogbo àwọn kókó inú ìwé ìròyìn tá a tún kó wá lọ́jọ́ tòní o.
Ọmọbẹ́wàjí aya Sàṣùṣe Portable ọmọ Ọlálọ́mí, aya rẹ̀ la màrí tọ́mọ̀ bọ́ síta. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé Portable sì wà ní àtìmọ́lé àwọn ọlọ́pàá all on the 19 ọjọ́ Ajé kí wọ́n tún tó dá padà sí ilé ẹjọ́ láti lọ jókòó nípa ọ̀rọ̀ rẹ̀, láti mọ̀ bóyá wọ́n dá sílẹ̀ ni àbí yóò lọ fi ṣòkòtò péńpé roko ọba. Bí àìṣe rí ìròyìn kan gborí ayélujára wípé Ọmọbẹ́wàjí aya Sàṣùṣe yìí wípé ọmọ bí ọmọ tuntun kan, èyí tó jẹ́ káwọn olólùfẹ́ máa sọ pé tọ́ Abídèmí lórúkọ ọmọ tó bí yìí o. Bẹ́ẹ̀ lárí tí Abẹ́wàjí aya Portable bẹ̀rẹ̀ sí ní gbé àwọn sáàmù ńláńláńlá kan sórí ìkànnì rẹ̀, tó sì ń ṣe ládùúrà wípé Olúwa Ọlọ́run gbógun ti gbogbo àwọn tó ń gbógun tì mí, kó o sì dojú ìjà kọ gbogbo àwọn tí ń dojú ìjà kọ ọkọ mi àtèmi náà, kí Ọlọ́run kó tú Sàṣù sílẹ̀ níbi tó bá wà. Bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ rẹ̀ náà sì ń bá a ṣe ládùúrà pé tọ́ àgbà ládùúrà pé Ọlọ́run ọba yóò bọ̀ tú Portable sílẹ̀ o. Tó bá sì tú sílẹ̀ tán, ẹ̀ sọ fún pé kó o náà máa fi Sọ́ọ̀lù mọ́ ẹnu ara rẹ̀, kó sì máa ṣe jẹ́ẹ́jẹ́ o. Bẹ́wàjí aya Portable láre tó bọ́ síta tó sì bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó ń sọ pé tọ́ Ọlọ́run ọba mà kó mi yọ, kó ọkọ mi yọ ní ipò tó wà yìí o, tí àwọn olólùfẹ́ rẹ̀ sì ń ṣe ládùúrà padà fún pé tọ́ àwa náà ń gbàdúrà fún ọ, wò ó, Portable ọjà dán láyọ̀ àtàláfíà, ọmọ yìí tó sì bí Abídèmí lẹ́yà àpò pé bàbá rẹ̀ wà lẹ́wọ̀n ìgbà tó fi bí. Èyí làwọn olólùfẹ́ Bẹ́wàjí aya Portable Sàṣù tó ń sọ lórí ayélujára.
Àgbà òṣèré lẹ́wọ̀n ni láàárín Thomas jáde síta tó sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí eléyìí tí Ọlọ́run fún ní ọdún tó rí kọjá àti bí Ọlọ́run ṣe kó yọ nínú gbogbo àwọn ìlàkọjá rẹ̀. Ìyẹn Debbie Sokoya láàrin tó bọ́ síta tó sì kọ write-up gbọ̀nàgbọ̀nà tó ń dúpẹ́ fún ìlàkọjá rẹ̀, ohun tí ojú rẹ̀ ti rí kó tó di pé ó tiẹ̀ rí ọmọ yìí bí, àti bí Ọlọ́run ṣe ń tọ́jú rẹ̀ àtọmọ rẹ̀ yìí o, fún àwọn ìlàkọjá àti àṣírí bíbò bí Ọlọ́run ọba kò ṣe fi sílẹ̀ tó sì ń dáàbò bo òun àtaya àtọmọ rẹ̀. Bẹ́ẹ̀ ni arábìnrin yìí ń dúpẹ́ lọ́wọ́ Elédùà wípé tọ́ Ọlọ́run, mo mọ̀ dúpẹ́ fún àwọn ìlàkọjá mi tí o sì dáàbò bò mí, tó o jẹ́ kí ewu ìgbà ìrékọjá náà kó mú ẹ̀mí mi lọ. Èyí la rí Debbie Sokoya tó jáde tó sì kọ write-up gbọ̀nàgbọ̀nà sórí ìkànnì rẹ̀. Èyí làwọn olólùfẹ́ rẹ̀ sì rí tán sì ń bá a dúpẹ́ lọ́wọ́ Elédùà pé tọ́ Debbie Sokoya, Olúwo túbọ̀ máa wà pẹ̀lú rẹ o láṣẹ Èdùmàrè, Ọlọ́run ọba kò sì ní fi ọ́ lẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan.
Fisáyọ̀ Àbẹ̀bí àti Bùkọ́lá Arúgbá ni wọ́n kúkú pàdé ní movie set location.
Bí Fisáyọ̀ Àbẹ̀bí sì ṣe rí Bùkọ́lá Arúgbá ló ti súré lọ bá o tó sì dì mọ́ gbàgì. Lóòótọ́ àwọn èèyàn tí máa ń wí pé Fisáyọ̀ Àbẹ̀bí àti Bùkọ́lá Arúgbá wọ́n mọ̀ jọra wọn. Ó ti pẹ́ tí wọ́n ti máa ń sọ fún ọmọbìnrin yìí pé Fisáyọ̀, wò ó, tó o bá wo Bùkọ́lá Arúgbá dáadáa, ẹ̀yin méjèèjì jọra yín. Bí Fisáyọ̀ Àbẹ̀bí wá ṣe wá rí Bùkọ́lá Arúgbá
Location tí location sì pa àwọn méjèèjì papọ̀
ló ti súré lọ bá ọmọbìnrin yìí tó sì dì mọ́, inú rẹ̀ dùn, bẹ́ẹ̀ ló kúnlẹ̀ wọ̀bọ̀ tó sì kì í. Ó ní mummy, àwọn èèyàn tí máa ń sọ pé àjọra wa, ẹ jẹ́ ká jọ ya fọ́tò. Gbàrà táwọn méjèèjì sì jọ ya fọ́tò tí wọ́n gbé sórí ìkànnì làwọn fans wọn ti ń pariwo pé ṣe bá ti ń sọ fún ọ tẹ́lẹ̀ wípé ẹ̀yin méjèèjì jọra yín gidigidi ò. Fọ́nrán eléyìí tó tún wá bọ́ síta táwọn èèyàn rí níbi tí Fisáyọ̀ Àbẹ̀bí ti bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀ kí Bùkọ́lá Arúgbá ni wọ́n ti ń sọ pé ọmọ tí wọ́n kọ́ ń léere, ọmọ dáadáa ni Fisáyọ̀ Àbẹ̀bí yìí.
Àwọn olólùfẹ́ àwọn méjèèjì sì ń dùn pé a ó rí kẹ́yìn Inú wa yóò sì dùn ó bẹ́ẹ̀ méjèèjì bá lè ṣe fíìmù papọ̀, tẹ́ ẹ sì lè jẹ́ lọ kópa ìyá àtọmọ, tàbí kẹ́yìn méjèèjì tiẹ̀ wá nǹkan ṣe, inú àwọn olólùfẹ́ yín yóò dùn ó. Báyìí la ṣe rí Fisáyọ̀ Àbẹ̀bí àti Bùkọ́lá Arúgbá ní movie location tí àwọn olólùfẹ́ wọn sì ń dunnú láti rí àwọn méjèèjì papọ̀. Àwọn fans ló ń celebrate Tóyìn Abraham lọ́wọ́lọ́wọ́ báyìí o, látàrí bí movie eléyìí tí òun náà gbé lọ sí sinimá
gbé ẹnu lé 1 billion báyìí o. Lóòótọ́, bí wọ́n ṣe ń gbé iye tí movie Fúnkẹ́ Akíndélé pa sí ẹ̀gbẹ́ iye tí Tóyìn Abraham pa.
Gbanágbaná ní ìyàtọ̀ ńlá sì wà láàrin àwọn tí àwọn méjèèjì pa ní sinimá o. Ọkọ Tóyìn Abraham sì ti bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fans aya rẹ̀ àti ayọ̀ wo sinimá yìí.
bí wọ́n ṣe ń bá wọn fi ìfẹ́
Láti ìgbà tí wọ́n sì ti gbé movie náà dé sinimá ni a ti rí bí ọkọ Tóyìn Abraham fi ìgbà kankan sinmi láti lè rí i dájú wípé àwọn olólùfẹ́ òṣèré ayé òun wọ́n lọ sinimá láti lọ́ọ́ bá a fi ìfẹ́ àti ayọ̀ wo sinimá Tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ti sọ pé Kọ́lá Ajéyẹmí wà supportive fún aya rẹ̀ gidigidi ni o, pẹ̀lú meet and greet tí Kọ́lá Ajéyẹmí gan tún ṣe lọ́jọ́ òbí rẹ̀ gangan níjọ́ tó yẹ kó gbàjọ́ kó wá àlàáfíà fún ẹ̀mí ara rẹ̀.
aya rẹ̀ gbé lọ sí sinimá.
Meet and greet lọmọkùnrin tó ń ṣe láti lè sáàrí pé àwọn olólùfẹ́ Tóyìn Abraham fi ìfẹ́ wo fíìmù rẹ̀ eléyìí tó ti gbẹ́nu lé 1 billion yìí. Jẹ́ kó di mímọ̀ wípé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o, 500, 400 báyìí ni fíìmù aya òun tí mo gbé dúró, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí tó ti wà ní 863 million. Ẹ fi tìfẹ́ àtọ̀yàyà bá wa wò ó, ẹ jẹ́ kó cross 1 billion yìí, kó sì jẹ́ milestone fún aya òun náà. Lọ́wọ́lọ́wọ́, Kọ́lá Ajéyẹmí lọ́wọ́ àwọn olólùfẹ́ aya rẹ̀.
Kódà
Dùnú tí dùnú ló fi hàn, tó sì ń dúpẹ́ wípé bí báwọn èèyàn ṣe ń fi ìfẹ́ wo fíìmù aya rẹ̀ yìí o. Bẹ́ẹ̀ la sì rí Tóyìn Abraham náà ṣe ń dúpẹ́ lọ́wọ́ ọkọ rẹ̀ pé tọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ọkọ mi, ìyẹn Kọ́lá Ajéyẹmí.
Owó rẹ̀
wà lára àwọn owó tí mo fi gbé fíìmù lọ sí sinimá o. Kódà owó tó fi bá ń kún fíìmù náà pọ̀ tùlùtùlù ni o. Ẹ ṣàánú mi, ẹ mọ́ jọ̀wọ́ wọ́.
Náà la rí mọ́ Bímpé aya Lateef Adédìméjì tóun náà sì bọ̀ síta tó ń kí Tóyìn Abraham bó ṣe rí tí movie rẹ̀ cross 863 million. Ó ní lágbára Ọlọ́run, fíìmù rẹ̀ máa wọ 1 billion. Tóyìn Abraham lọ fọkàn balẹ̀. Tá a sì rí tí Tóyìn, tá a sì rí tí mọ Bímpé náà bá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ èyí tí wọ́n bá fi tìfẹ́ tọ̀yàyà wo fíìmù rẹ̀. Fathia Balogun náà kò gbẹ́yìn láti dúpẹ́, láti bá àwọn fans Tóyìn Abraham dúpẹ́ o. Bẹ́ẹ̀ ni Dayo Amusa àti Bisola Badmus, gbogbo wọn ò gbẹ́yìn o bí wọ́n ṣe ń kí Tóyìn Abraham kú àṣeyọrí eléyìí tí ó ṣe. Pẹ̀lú gbogbo rẹ̀, àwọn olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé náà ti bẹ̀rẹ̀ sí ní kí Fúnkẹ́ Akíndélé kú oríire pẹ̀lú fíìmù rẹ̀ lè tó ti wọ 2.1 billion yìí. Bẹ́ẹ̀ la rí tí wọ́n wí pé ògo 1 billion ti di ògo 2.1 billion báyìí o, ọmọ ológo ńlá gbéra o.
Lára àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n sì tún fi tọ̀yàyà tọ̀yàyà sọ wípé fíìmù Fúnkẹ́ Akíndélé máa wọ 3 billion lọ́dún yìí pẹ̀lú bá a ṣe rí tí ògo fíìmù náà sì ń gbéra.
Lateef Adédìméjì láàrin tí ó fárígá yányán o, látàrí bí Adéníyì Johnson ṣe lọ wú àwọn fọ́tò ìgbà tí ò tí ì rí nǹkan kan jáde síta o.
Ọ̀sẹ̀ tó rékọjá yìí ni Lateef Adédìméjì àti Mobímpé aya rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní post àwọn throwback picture wọn sórí ìkànnì wọn o. Èyí ló mú kí Adéníyì Johnson wò wípé ìwọ màá sì lọ bọ́ wú àwọn fọ́tò rẹ̀ ìgbà kan jáde o. Bẹ́ẹ̀ la rí Adéníyì Johnson tó sì lọ wú fọ́tò Lateef Adédìméjì kan jáde léyìí tó dẹ́rìn pa gbogbo àwọn olólùfẹ́ Lateef Adédìméjì o. Bẹ́ẹ̀ náà la rí Lateef Adédìméjì náà tóun náà sì ṣe tiẹ̀ padà, lọ́ba lọ wú fọ́tò kan tí Johnson àti Adéníyì Johnson wọ̀ ọ́ níbi tó ti wọ léèsì tó tóbi jù lọ gidigidi sànsàn, tó sì gba microphone. Èyí làwọn olólùfẹ́ wọn rí tí wọ́n fi wí pé áá, ẹ̀yin òṣèré wa tẹ́ ẹ̀ múnú wa dùn náà mọ̀ tẹ́lẹ̀ làwọn kan lóríṣiríṣi kọjá àwọn ìgbáyé tí ò tí sí iPhone àti fítà ní o. Ẹ wo bójú yín ṣe rí mọ́ bí n pé o tó ṣe bẹ́ẹ̀ tó sì lọ wo old picture Zainab Bakare náà jáde sórí ayélujára, èyí tí Zainab náà wípé mọ́ wọ̀rí mọ́ bí n pé màá jáde sí ọ lọ́nà tó lẹ́tíkẹ́ ni o.
Bá dẹ̀ rí
Fọ́tò mọ́ bí n pé ìyá àyàwòrán tó yàǹgbà náà tiẹ̀ gbìyànjú, ṣùgbọ́n bó ṣe gbìyànjú tó, ojú ọmọbìnrin yìí bù rẹwà nígbà náà lọ́hùn là ń sọ o.
Ṣùgbọ́n nísìnyí tọ́lọ́run ti dá wọn lóhùn, tó ti gbé call wọn, gbogbo wọn, wọ́n ti dùn wò dáadáa. Èyí ló mú kí àwọn olólùfẹ́ àwọn òṣèré yìí máa wá rẹ́rìn, kí wọ́n sì máa sọ lórí ayélujára wípé tọ́ àwọn nǹkan ayọ̀ báyìí là ń fẹ́ lágbo ẹ̀yin òṣèré wa tẹ́ ẹ̀ múnú wa dùn o. Kí Ọlọ́run sì má fi ikú rèwerèwe pa ẹnì kọ̀ọ̀kan yín mọ́, kí Ọlọ́run ọba sì bá wa dákú àwọn òṣèré dúró lọ́dún yìí o. Lẹ́nìkan bá wí pé a ti ríbi tẹ́yìn òṣèré yìí ti ń bọ̀, bẹ́ẹ̀ la ríbi tẹ́ ẹ dé dúró báyìí, àti ọjọ́ iwájú tó dára, ibi gíga tí Ọlọ́run ní fún gbogbo yín láṣẹ Èdùmàrè, a ò ní gbọ́kú sí ẹnì kọ̀ọ̀kan yín mọ́ o. Bẹ́ẹ̀ ṣe múnú wa dùn, bẹ́ẹ̀ lọ́lọ́run ọmọ múnú tẹ̀yìn náà dùn láṣẹ
Saheed Òṣùpá Olúfimọ́ wà lárí tí wọ́n support àwọn òṣèré ilẹ̀ wa onítíátà báyìí o.
Ní Afeez Ọwọ́ bá jáde tó sì ń súre ńlá fún Saheed Òṣùpá pé lórúkọ gbogbo àwọn àgbààgbà onítíátà pátápátá ńlá ń ṣe ìdúpẹ́ fún Saheed Òṣùpá o, pẹ̀lú bí ó ṣe yà wá lẹ́nu lọ́pọ̀lọpọ̀. Ohun eléyìí tí Saheed Òṣùpá ṣe fún gbogbo àwọn òṣèré dùn gidigidi, tí gbogbo wọn sì bẹ̀rẹ̀ sí ní ròyìn Olúfimọ́ dáradára.
Mú kí inú wọn
Afeez Ọwọ́ ló jẹ́ kó di mímọ̀ wípé àwọn owó tí Saheed Òṣùpá gbé fún àwọn òṣèré ilẹ̀ wa kan, àwọn tí wọ́n nílò ìrànlọ́wọ́ ni o. Lára àwọn òṣèré, ó ní kò mọ̀ lé ní 2 2 million, tí àwọn bíi 12 sí 15 sì rí owó náà gbà. Èyí ni Saheed Òṣùpá ṣe fún àwọn veteran actress wa àtàtọ̀ tí wọ́n nílò ìrànlọ́wọ́, tí gbogbo wọn sì fi ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lásìkò yìí o. Afeez ló jẹ́ kó di mímọ̀ wípé ohun tí Olúfimọ́ yìí ṣe, ìrànlọ́wọ́ ńlá tí ò lẹ́gbẹ́ ni o. Bẹ́ẹ̀ eléyìí, fọ́nrán yìí ni àwọn olólùfẹ́ Saheed Òṣùpá, ìyẹn Olúfimọ́ wà ń rí, tí wọ́n fi wípé àbújẹ́bùdánù ní ọ̀gá tiwa. Saheed Òṣùpá ò sí lára àwọn olórí fújì tí wọ́n máa ń nawọ́ síyàn, tí wọ́n sì tún máa ń pariwo rẹ̀ káàkiri, àbí kí wọ́n ṣe fídíò rẹ̀ kí wọ́n gbé sórí ayélujára wọn. Olùrànlọ́wọ́ ni Saheed Òṣùpá jẹ́ o.
Kẹ́mi
Tí fi ìdùnnú rẹ̀ hàn bí ó ṣe lọ sí Ilé Ifẹ̀ ní ọ̀sẹ̀ tá a wà yìí o, pẹ̀lú bí Aláàfin wa Onírìṣà Ọba Adéyẹyè, ọba tiwa, bó ṣe tẹ́wọ́ gba Kẹ́mi tí àtàwọn crew member rẹ̀ pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Bẹ́ẹ̀ ló ń dúpẹ́ lọ́wọ́ ọba Ilé-Ifẹ̀ wípé òun fi tìdùnnú tìdùnnú kéde wípé ọba dáadáa lọ́ba wa yìí o, pẹ̀lú bó ṣe fi tẹ̀rín tọ̀yàyà àti àwọn gba òun àtàwọn crew òun wọlé, báwọn ṣe lọ kí i ní ààfin tó sì múnú àwọn dùn gidigidi. Tọ́ ó ní ẹ máa pẹ́ lórí àpèrè àwọn bàbá yín o láṣẹ Èdùmàrè. Kẹ́mi tí Ìlàrí tó ń ṣe àdúrà fún ọba wa Onírìṣà Ọba Adéyẹyè, ọba Ilé-Ifẹ̀, lórí ìkànnì rẹ̀ o.